Ọmọ Yorùbá, ṣe ni àwọn ọmọ Gani Adams wọ́n mà tún ti ń sọ ohun tójú wọn ò tó lórí ọ̀rọ̀ Olóyè Sunday Igbòho Òòṣà. Àní lórí iṣẹ́ ribiribi tí ọmọ Adéyẹmọ ń gbéṣẹ́ ńlẹ̀ Yorùbá, ṣé ká sọ pé kò dùn mọ́ Ààrẹ Ìbà Gani Adams nínú ni, àbí ká sọ pé ìlara ló ń ṣe wọ́n? Tó ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ààrẹ Gani Adams ni wọ́n sọ oríṣiríṣi, wọ́n sọ kótókótó sí Olóyè Sunday Igboho, bóyá ká sọ pé láti fi lè mú bínú ni, àbí bóyá láti fi lè mú sọ̀rọ̀ sí Ìbà Gani Adams. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ yìí ṣe èèyàn bẹ́ẹ̀. Látijọ́ tí àwọn ọmọ Gani Adams tó ti ń sọ tó, kódà àtìgbà tí Gani Adams gan ti ń ṣe tiẹ̀ tó, ẹ ò lè ever gbọ́ kó lóye Sunday Igboho fún wọn lésì. Kò sí ẹni tó sọ̀rọ̀ sí Sunday Igboho tẹ́ ẹ máa rí tó fún wọn lésì, nítorí pé bàbá fi ọgbọ́n Ọlọ́run gbé ni. Lóòótọ́, gbogbo àwọn tí wọ́n rán láti wá máa sọ̀rọ̀ sí Olóyè Sunday Igboho yìí, ohun táwọn ò mọ̀ ni pé wọ́n tún ń rojọ́ mọ́ Ààrẹ Ìbà Gani Adams náà lẹ́sẹ̀, nítorí ibi ẹjọ́ kótókótó ran ibẹ̀ ni àṣírí wọn ti ń tú. Olóyè Sunday Igboho jẹ́ ẹni tó jẹ́ wípé kò fẹ́ wàhálà, kò fẹ́ ìjà, ṣùgbọ́n tó o bá gbé wá lóní wàhálà, size ẹ̀ wà ńlẹ̀. Látijọ́ tí Sunday Igboho ti máa ń sọ̀rọ̀, tí wọ́n ti táwọn ọmọ Gani Adams tí wọ́n ti máa ń sọ̀rọ̀ sí Olóyè Sunday Igboho sọ̀rọ̀ rí. Ṣùgbọ́n ibi tí mo lè sọ pé Olóyè Sunday Igboho sọ nípa Ààrẹ Ìbà Gani Adams, kò dẹ̀ dídì dárúkọ wọn, ire náà ló sọ̀rọ̀ wọn fún. Yàtọ̀ sí ìgbà tó wà ní ọ̀dọ̀ kábíyèsí, bẹ́ẹ̀ ni ibẹ̀ lolóyè Sunday Igboho ti sọ ọ̀rọ̀ yẹn nínú fídíò bẹ́ẹ̀, kò ń ṣe pé ó wá dárúkọ Gani Adams. Nǹkan tó lóye Sunday Igboho dẹ̀ sọ́gbẹ̀ ojú wípé ó ní ẹnikẹ́ni tó bá fẹ́ gbá iwájú, tó fẹ́ ṣe olórí, tó fẹ́ ṣe àyà gbangba síwájú, ó ní ìyẹn ò ṣèjà. Tẹ́ni yẹn bá ti lè bọ́ síwájú tó ń lọ wájú, àwọn náà ṣetán láti máa tẹ̀lé lẹ́yìn. Kò sọ wípé èèyàn kan ṣe bákan bákan, ó ń fi style refer sí Ààrẹ Gani Adams pé tí Gani Adams bá ṣetán pé yes, àwọn fẹ́ gbá iwájú, àwọn fẹ́ gbá olórí, olówó ò bá wọn jà sí tí òun ojú pé kóun tẹ̀lé lẹ́yìn, kóun fún ní support. Ó tún sọ ní sọ wípé tíjọba bá gbé Ààrẹ Gani Adams síwájú, ó ní òun ṣetán o láti fún ní ààyè, òun ṣetán láti support ẹ̀. Ẹ jọ, irú ìfẹ́ wo ló ti ju báyìí lọ sí ẹnìkejì èèyàn? Tí ì bá ṣe pé bóyá àṣejù bàbá àṣetẹ́ ẹ, kí tún ni Ààrẹ Ìbà Gani, kí ló tún fẹ́ gbà lọ́wọ́ Olóyè Sunday Igboho? Síbẹ̀ ṣe bó jẹ́ kí Ààrẹ Ìbà Gani Adams, ṣe bó jẹ́ kí wọ́n jọ pawọ́ pọ̀, kí wọ́n jọ fọ orílẹ̀-èdè Yorùbá mọ́ ni, kí wọ́n jọ dẹ́kun insecurity ilẹ̀ Yorùbá ni. Ó jẹ́ kí wọ́n kọ́kọ́ lọ stop gbogbo àwọn ọmọ wọn tí wọ́n ń sọ̀rọ̀ against Olóyè Sunday Igboho, gbogbo àwọn ọmọ wọn tí wọ́n ń ta àbùkù bá Olóyè Sunday Igboho. Ààrẹ Gani Adams yẹ kó kọ́kọ́ lọ dẹ́ wọn lẹ́kun wípé kó stop ẹ̀, wọn gbọ́dọ̀ máa ṣe mọ́, nítorí ìkan náà ni gbogbo wọn. Tó bá jọ pawọ́pọ̀ tí wọ́n tackle insecurity ilẹ̀ Yorùbá, Fúlàní ò ní lágbára. Ok, fáǹfààní tẹ́ ẹ̀ bá mọ̀, Gumi ti sọ̀rọ̀. Gumi ti sọ̀rọ̀ láàárọ̀ yìí, ó ti sọ̀rọ̀ lónìí olónìí. Ó ní kẹ́ ẹ lọ́ọ́ máa múra ìjálẹ̀ ọmọ Yorùbá, débi pé ó ní ìjà gidi ń bọ̀. Ìjà tó dẹ̀ ń bọ̀ dẹ̀kẹ̀rẹ̀, ó máa ju Third World War lọ. Ṣẹ́ríjà eléyìí ó kọjá Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Ìjẹ́lẹ̀ kúrò níjà Operation Wet ẹ̀ gẹ́gẹ́ bí Gumi ṣe ń lérí. Ó ní pẹ̀lú tí Olóyè Sunday Igboho ń ṣe yìí, ó ní ó ṣeé ṣe kó jẹ́ pé ìjà ẹlẹ́yàmẹ̀yà, ìyẹn ethnic groups, ó máa ṣẹlẹ̀. Ìjà ẹlẹ́yàmẹ̀yà máa ṣẹlẹ̀. Eléyìí ti kúrò níjà ẹ̀sìn, ó ti kúrò níjà mùsùlùmí lọ́pa, ó ti fẹ́ bọ́ sí ìjà tribes, Ìjà ẹlẹ́yàmẹ̀yà bíi ẹ̀yà Ìgbò, ẹ̀yà Yorùbá, ẹ̀yà Haúsá. Gumi tún sọ with confidence. Hey. Kí dẹ̀ ló fà á tí Gumi fi sọ? Látàrí àwọn ọmọ wọn tí Sunday Igboho mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí ó mú wọn balẹ̀, tó mú wọn balẹ̀, ojú àwọn àgbààgbà Fúlàní yẹn ò lè gbá mọ́. Ṣé mọ̀ pé ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, tí Sunday Igboho bẹ̀rẹ̀ iṣẹ́, ni wọ́n jáde tó sọ pé ẹ kí wọ́n kìlọ̀ fún Sunday Igboho, kíjọba àpapọ̀ kìlọ̀ fún Sunday Igboho, bí bẹ́ẹ̀ kọ́, à ogun ló ń wá. Bẹ́ẹ̀ ọmọ Adéyẹmọ sì ṣe kí ni, ó sì ń tẹ̀síwájú ní iṣẹ́ tó rí fi rán an. Ó ń jẹ́ kó yé wọn pé àníṣe àfẹ́ yín lórílẹ̀ wa mọ́. Òun ló fà á tí Gumi fi wá sọ̀rọ̀ o. Ó wá ṣèkìlọ̀ gidigidi fún gbogbo ọmọ Yorùbá, fún Nàìjíríà pé ẹ wo, pẹ̀lú ibi tẹ́ ń lọ yìí, ìjà ethnic war, ìjà ẹlẹ́yàmẹ̀yà, ó ló ń bọ̀ wá ṣẹlẹ̀ látàrí àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní tí Sunday Igboho mú, tí Sunday Igboho ń dí lọ́wọ́, tí ò jẹ́ kó ṣiṣẹ́, torí pé mo believe pé ó ń dí wọn lọ́wọ́ ni. Gumi wá ní if care not taken, ó máa lẹ́tíkẹ́. Ó nítorí Ìgbòho àti àwọn team ẹ̀, gbogbo bá ṣe ń wọnú igbó Old Ọ̀yọ́, tí wọ́n wọnú igbó Ọ̀yọ́ láti lọ́ọ́ máa wá àwọn ọmọ 45 children tí wọ́n jí gbé àti tíṣà, tó wá jẹ́ pé látàrí ẹ̀ làṣírí bẹ̀rẹ̀ sí ní tú, lọ́pọ̀lọpọ̀ àṣírí ń tú nínú igbó Old Ọ̀yọ́ tó sọ pé kí ẹnikẹ́ni má wọ̀. Ẹ tẹ́ ẹ bá wọnú igbó Old Ọ̀yọ́ ẹ̀ dáadáa àti wọlé ẹ̀, wọ́n kọ "No hunting", kò sí ọdẹ. Débi pé wọ́n tún kọ No rearing", ẹ gbọ́dọ̀ sin ẹran, màálù ò gbọ́dọ̀ wọlé wá. Bẹ́ẹ̀ ìgbà tó sọ pé gbogbo kò sí àyè láti wọlé ẹ, ìgbà tí olóyè Sunday Igboho wọnú igbó yẹn délẹ̀, ẹ lọ wo àdúrà àwọn èrò tí Sunday Igboho ń rí. Ẹ lọ wo àdúrà àwọn èrò tí Sunday Igboho ń rí. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó ti tú síta lórí ọ̀rọ̀ Old Ọ̀yọ́ yìí. Gbogbo àwọn kíní yẹn ò dùn mọ́ àwọn, kò dùn mọ́ àwọn Fúlàní yẹn nú, àwọn àgbààgbà Fúlàní ìkà yẹn kò dùn mọ́ Gumi gan nú. Òun ló jẹ́ kí Gumi gan jáde tó fi ń kanra sọ̀rọ̀, torí pé ó mọ̀ pé olóyè Sunday Igboho, òun ló ń dí wọn lọ́wọ́, òun ní number one ìṣòro tí àwọn àgbààgbà Fúlàní ní. Wọ́n ti gbìyànjú àti pa pa pa, ṣùgbọ́n torí pé Ọlọ́run ò fún wọn ṣe ni. Ẹ tẹ́ ẹ̀ bá dẹ̀ rí Gumi sọ́ọ̀sì, ó ń jẹ́ kó yé wọn pé ṣé rí gbogbo àwọn agbésùmọ̀mí tí wọ́n ń jiyàn, tí wọ́n ń gbọ́ owó, ṣùgbọ́n sọ pé ọmọ ìyá àwọn ni now. Ṣùgbọ́n ìbéèrè tèmi rèé o, ó ṣe jẹ́ ìgbà tí àwọn agbésùmọ̀mí ajínigbé yìí tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń gba owó lọ́tùn lọ́sì, Gumi ò sọ̀rọ̀? Ó ní àwọn brothers wọn ni, ó ní kò tiẹ̀ rọ́rọ̀ gidi sọ. Now, ìgbà tí Sunday Igboho wá gbé ira, tó wá ń gbé ìgbésẹ̀ akọ, ìgbà yẹn ni ó wá ń dùn Gumi, ìgbà yẹn ló wá ń ká Gumi lára tó fi wá ń pariwo pé irọ́ o, Sunday Igboho, ẹ lọ bá kó jáwọ́. Kí ló dé? Ṣèbí gbà tẹ́ ṣinṣin ń jẹ elégbò, elégbò ṣàṣọ̀rọ̀ náà, elégbò tí wàá jẹ ṣinṣin, ó ti ń pa eṣinṣin. Ọmọdé yẹn máa báṣẹ́ rẹ̀ nìṣó, máa ṣiṣẹ́ rẹ̀ lọ. Ìwọ gangan ló kájú ẹ̀, ìwọ la fẹ́. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ OPC, ààrẹ bá Gani Adams, ẹ fọ̀tẹ́lẹ̀, ẹ fìjálẹ̀, ẹ sowọ́pọ̀, ẹ jẹ́ àtakò àwọn wèrè Fúlàní tó sọra wọn di nǹkan tí wọ́n dẹ̀ tó nǹkan nílẹ̀ Yorùbá. Tó a nídìí jù báyìí lọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV. Ẹ bá wa like, a máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣu, ẹ subscribe, àtẹ́lẹsẹ̀ ó sì máa bẹ̀nà wò, ẹ bá wa share, ẹ bó o kó lọ fà ẹni bá wà láàánú dé, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀, ó máa láàánú dé bá láfín kí n wí pé ó dàbọ̀.